Viewers, Eko Hot Blog is reporting live here at Olowe, Oke-Arin Street, Lagos, where the Rotary Club of Gbagada is holding a medical outreach start, basic health talk and medical checkup. It is a day devoted to community wellness through health talks, advice from medical experts, and awareness on healthy living. So stay tuned as Eko Hot Blog brings to you the live coverage of the event as it unfolds. I am Susan Omolara reporting for Eko Hot Blog.
The Rotary Club of Gbagada, led by its president, Rotarian Oluwatosin Olawoyin, alongside other renowned members of the club, in collaboration with Chief Mrs. Ogundele Abosede, the Iyalaje of Olowe Market, Oke-Arin, organized a free medical outreach on Thursday, October 23, 2025, at Olowe Market, Oke-Arin, Lagos. It was a day dedicated to promoting wellness through essential healthcare services, advice from medical experts, and awareness on healthy living, as it highlighted the Rotary Club of Gbagada's commitment to community health, embodying the saying, "Health is wealth." The event began with an opening speech by the incoming district governor, Rotary 9112, Rotarian Lai Abidoye, who appreciated the market women for their participation and support, setting a collaborative tone for the activities that followed.
Ìlera yín ó jọ yín lójú lẹ fi wá lónìí. Nǹkan tá a máa ṣe, nǹkan kékeré ni, kò pọ̀, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ká padà wá, tẹ́ bá sọ fún Ìyálájé ní wàrà ṣẹṣà àti wá ní tí bá ṣe tán sìn, àwọn méjì máa bá yín sọ̀rọ̀, Rotarian Adenike Abdulaziz and Rotarian Basirat Giwa máa bá yín sọ̀rọ̀ ṣókíṣókí, ìṣẹ́jú márùn márùn lórí ìlera wa. Lẹ́yìn ìyẹn, a ní àwọn nǹkan tá a kó wá láti wo ẹ̀jẹ̀ wa wò fún malaria, fún ṣúgà, àti a ní ìfúnpá náà láti wo ibi tí blood pressure wa wà. Tí a bá lẹ́ni tí dókítà làwọn, tá a bá lẹ́ni tí ó nílò láti lọ ilé ìwòsàn, á advice wọn tá a bá ṣe tán níbí náà lẹ́nu. A ní oògùn ara ríro tá a máa fún yín lọ́fẹ̀ẹ́, oògùn tí malaria àti ti tá a mú wá náà, a kó sílẹ̀ sọ́dọ̀ Ìyálájé. Ẹni tí dókítà bá sọ pé ó ní malaria fúngbà díẹ̀, kò pọ̀ o, ẹ má wàá bá wọn jà o, díẹ̀ náà ni o, ṣókí ni o, so wọ́n á fún yín.
The outreach featured a presentation led by the past assistant governor, Rotarian Nike Abdulaziz, on the importance of exercise on the body, revealing its impact on the overall health of an individual. The audience engaged actively as she demonstrated practical stretches and forms of movement.
Ipa tí eré ìdárayá ń kó nínú ìlera wa. Kí ló dé tí mo ṣe mú topic yìí? Òun ni pé experience fi hàn wá pé àwọn ìyá wa, wọ́n eré ìdárayá kún nǹkan ọmọdé, and that is not so. Kò rí bẹ́ẹ̀ rárá. The reason why we selected this topic is because a lot of our people tend to think that exercise is something meant for children. No, it is not. Exercise is actually something meant for everybody. One of the good things we experience with exercise is that it is something that has impact on our overall health. Eré ìdárayá ó ní í ṣe pẹ̀lú gbogbo ìlera ara wa láti irun orí títí dé àtẹ́lẹsẹ̀. When you notice that people have stroke, you know it usually happens in the mornings. Àárọ̀ kùtùkùtù náà máa ń sábà ní. Kí ni ìdí ẹ̀? Nítorí pé láti alẹ́ a ti lie down. The body has rest. When we get up in the morning, tá a bá jí láàárọ̀ kùtùkùtù, ọ̀pọ̀lọpọ̀ wa a kì í mọ kí làwọn nǹkan tó yẹ ká ṣe, kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe ká tó dìde. Most of us, aago 6 la fẹ́ kásùbà. We put our alarm at 5 minutes to 6. Ká kàn dìde, ká kàn ṣàlùwàlá, ká lọ kírun. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Especially àwa tọ́jọ́ orí wa ti tó 50 ọdún sókè. Eré ìdárayá kì í ṣe pé dandan ni tẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ máa làágùn, tẹ́ ẹ máa sáré, tẹ́ ẹ máa ṣe wọ̀wọ̀wọ̀. Ìyẹn dáa o, ṣùgbọ́n ìyẹn nìkan kọ́ là ń pè ní eré ìdárayá. Now look at my feet. When you wake up, keep your feet apart. Ìyẹn ni pé kí itan yín kó má kanra wọn. And then you go like this. Ẹ wo bí mo ṣe ń ṣe. Ẹ rí i pé gbogbo ìgbà tí mò ń yí ẹsẹ̀ mi, apá òsì ni mo yí sí, bẹ́ẹ̀ kọ́ ni? Màá wá tún bẹ̀rẹ̀.
Màá dá padà sọ́tún. Ení, èjì, ẹ̀ta. Ẹ̀yin náà ẹ máa yí tiyín. Ẹ̀rin, àrún, then you stop. Níbi ẹ̀yìn tẹ́ ti fi lélẹ̀, ẹ wá ká bed, ẹ tún dá padà sáàrin. Ẹ mú ẹsẹ̀ kan, ẹ gbé sórí ìkejì. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ wá máa yí sí irú ẹsẹ̀ ọ̀tún sìn ni mo gbé sórí ìtòsí àtẹ́lẹsẹ̀ mi yẹn. Màá wá yí títí tàtẹ́lẹsẹ̀ mi á fi kan mattress mi. Màá dá padà sáàrin. Màá tún yí, màá dá padà sáàrin. Màá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹwàá. Màá dá ẹsẹ̀ eléyìí padà. Màá gbé eléyìí náà lé lórí. Màá ṣe tí àtẹ́lẹsẹ̀ eléyìí á kan bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́ bí. Màá ṣe yẹn náà ní ẹ̀ẹ̀mélòó? Ẹ̀ẹ̀mẹwàá. Gbogbo ibi tí ẹ̀jẹ̀ dì sínú ara, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Á máa free. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tá à ń ṣe, kò sí nǹkan tó máa mú wa làágùn nú ẹ̀ rárá ṣá? Àti ìgbésẹ̀ wa sọ̀kalẹ̀ lórí bẹ́ẹ̀dì o. Orí bẹ́ẹ̀dì yẹn náà la ṣe wà. Ṣùgbọ́n láti waist désàlẹ̀ nìkan la ti exercise. Kí ló kù? Ó kù upper body. We need to exercise the upper body as well. So while you are seated, what do you do? You turn to the extreme as much as you can. One, do your own. Two, as far, no, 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 mommy, mi ní kẹ́ ẹ jó ijó àsàlátù lẹ̀ ń jó. Ẹ̀ ń lọ báyìí, ẹ̀ ń lọ báyìí. Mi ì tí ì lọ sẹ́gbẹ̀ẹ́ kejì. Ṣàríta àsàlátù tá a bá jó sọ́tún, á jó sósò ní ẹ jíjó ànábì sọ́líhàlà Muhammad. Ìyẹn kọ́ la ṣì ń jó báyìí. Ó yá, let's go. One, two, three, four, five, six, seven, eight, 10. Does your back feel anything from the stretches? Stretch. Ẹsẹ̀ yín kákò. Stretch out. You stretch out everything. Stand up. Àsìkò tó láti dìde lórí bed. With the stretches tá a ti ṣe yẹn, gbogbo apá àtẹsẹ̀ tó ti kákò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rí i pé ìdìde yín lórí bed, if you do your stretches, ó máa better than bẹ́ẹ̀ ṣe máa ń sáré dìde lórí bed tẹ́lẹ̀. But by the time you get up, please, you still need to do a final stretch standing up. Standing up. How is your back? Do you feel anything in your back? Ṣé ẹ làágùn? So, àágùn yóò pọ̀. If you can walk at least 20 to 30 minutes daily. Ibi tí mọ́tò ti já yín lẹ̀ tàbí ibi tẹ́ ẹ páàkì sí títí dé ṣọ́ọ̀bù yín, ara 30 minutes yẹn ni o. Kì í ṣe dandan kẹ́ ẹ kà lọ́tọ̀. Láti ṣọ́ọ̀bù padà sídìí mọ́tò náà, ara 30 minutes yẹn ni. If you can walk about 30 minutes a day. Ẹlẹ́ẹ̀kẹta, alákọ̀ọ́kọ́ ni stretches, ẹlẹ́ẹ̀kejì ni walking, ẹlẹ́ẹ̀kẹta, ní ọjọ́ orí wa, do not sit for more than 2 hours at a stretch without getting up. Ẹ má jẹ́ ká jókòó ju wákàtí 2 ká tó dìde. Àwọn àgbàlagbà sọ fún yín pé mo ti jókòó tipẹ́, àwo oko mú mi, kí ló ń já wórókó? You sat in a single position, your body is already cramped. But do not sit for more than 2 hours at a stretch.
In her closing remarks, she advised the attendees on the benefit of balanced eating habits, which complement consistent physical activity. A question and answer segment followed, giving residents a chance to seek clarification and seasoned advice.
Àwọn nǹkan tí wọ́n bá sọ fún ní hospital tó dẹ̀ ti ń ṣe, tẹ́lòmíì bá tún máa ní kó máa lo Tẹ́lòmíì tún máa ní kó máa lo nǹkan kan ṣé.
Mic yẹn ṣe lè. Ìbéèrè tí mummy wa béèrè ni pé àwọn èèyàn míì wà tí wọ́n ti ní bóyá diabetes or high blood pressure, wọ́n dẹ̀ ti lọ sí hospital, tán ti fún wọn lóògùn pé bọ̀ tán bá délé, àwọn ẹlòmíì á tún wá wá bá wọn pé à ètò fún ẹ yẹn, tó bá mú ewé kinní kan tó tún fi kún kinní kan. Let me answer that question very sincerely. Tá a bá mọ̀ pé tewétegbò la fẹ́ lò, ẹ jẹ́ ká tẹra mọ́ tewétegbò. Do not use your tablets in the morning.
Kẹ́ ẹ wá pe ọlọ́pàá ẹ̀yìn tó ń kọjá lọ́sàn-án, kẹ́ ẹ tún mú lé lórí. Gbogbo wa là ń gbọ́ ní ìsìn pé kidney failure ó ti pọ̀. Ẹ̀yin ti lo dose tí doctor kọ fún yín tẹ́lẹ̀. Àwọn á sọ fún yín pàgbo lẹ̀ ń lò. Wọ́n ń dissolve Aldomet sínú àgbo tó ń fún yín fún high blood pressure. Wọ́n ń dissolve tetracycline sínú àwọn àgbo kan. Ẹ máa rágbo yẹn, ó máa yellow báyìí. Wọ́n á ní èpo kinní kan ni. Wọ́n ń fi nǹkan kùn. So invariably you are taking doses that are higher than your conditions require. Ewé dáa, egbò dáa, but do not mix them together. Decide on a course of action. Nínú àwọn ẹ̀kọ́ tí a kọ́ nílé ìwé, there is a whole course called traditional medicine, níbi tí a ti ń kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò àti bó ṣe wúlò fún ìwòsàn ara. Tí n bá sọ fún yín lénìí pé if you have a patient in your house tó ní hyperglycemia, tí ṣúgà ẹ̀ tó pọ̀ jù, kẹ́ ẹ tó gbé lọ hospital, kí lẹ lè ṣe? Ta ló mọ ewé bomubomu, ewé tó ń fi sórí wàrà? Ẹ já ewé bomubomu sínú bàtà ẹ̀ kó kẹsẹ̀ bọ̀. Take the blood sugar at home. Tẹ́ bá dé hospital, kẹ́ tún take, go and see what difference you are going to get. But you are not giving anything systemic tó máa affect system ẹ̀. Àwọn àṣẹ Ọlọ́run nìyẹn tẹ́nìkankan ò lè yẹ̀ wò. Kò ní í sè é mu, kò ní í jẹ, kò ní í fi rárá. Ẹ fi sínú bàtà kó tẹ̀ mọ́lẹ̀ lásán, the blood sugar drops. Kábíyèsí Ọlọ́run. Somebody should praise the Lord. Àárí yẹn yẹ̀ wò, ṣùgbọ́n kẹ́ ẹ wá kọ́kọ́ fún un lágbo kan nílé, kẹ́ ẹ wá gbé dé hospital, ṣàmọ̀ pa àmọ́ dose ń tẹ́ ẹ fún un, káwọn náà tún mú un kán tún fún un ní nǹkan tó máa drop blood sugar, á wá lọ from hyperglycemia to hypoglycemia. Ṣé n ta fẹ́ nìyẹn? So madam, ìbéèrè yín dá o, ẹ wá gba apron yín.
Soursop leaf, I do boil it and take it just like that without adding anything. And it is very good for cancer cells. I want to know whether it's good by your profession to advise if the soursop leaf is good for boiling in the morning and taking it maybe in the morning and in the night before you go to bed to kill cancer cells, whether you have cancer or you don't have it, at least to prevent it. I want to know if it is good to take, to cook, boil soursop leaf and drink.
Thank you very much, ma. Your question is very valid. You earlier. Soursop is very good. Ara àwọn nǹkan tí Ọlọ́run fún wa ká máa lò ní. Ṣùgbọ́n ẹni yẹn jí láàárọ̀, ó ti lo Moduretic tí wọ́n fún lọ hospital, bóyá ó ti lo nifedipine mọ́, ó tún wá mú soursop lé. Irú reaction wo lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
I don't know.
Exactly. So n tí a máa ń sọ rèé, if you were not on any other medication, ẹ kàn mú soursop as tea in the morning, very good. If you are on regular medication, you are a diabetic, you take metformin 500 milligram in the morning, 30 minutes before your breakfast, please don't drink soursop on it. The dose of metformin you are giving is enough to lower your blood sugar to the level where you can take breakfast. Do not take the metformin and then drink soursop on it. No. Do you understand what I'm saying? But if she is not on any medication, she's just a health freak trying to prevent anything. Yes, drink your soursop tea. It's good. I don't even wait to drink the tea. I eat a whole soursop for breakfast. Màá fi ṣe oúnjẹ àárọ̀, màá jẹ, màá kàn tú gbogbo kóró ẹ̀ dànù, and it's very healthy. Mummy, ẹ̀yin ló kàn.
Ní pé ká má jẹ anything tí ń ṣe sugar bíi rice, ẹ̀bà, sẹ̀mó, pé ó ní ẹ̀wà ní oúnjẹ míì wo la tún lè jẹ?
Ìbéèrè yín valid. Ẹ gba apron yín.
So dáadáa sẹ́yìn. Máa fọmọ mi lẹ́wà jẹ́ àtẹ̀já, máa fọmọ mi lẹ́yìn jẹ́ àtẹ̀dọ̀, èmi ń falàfí àfọmọ mi, máa fọmọ mi lọ́ka jẹ́ àtẹ̀ràn. Mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀ pé kò sí nǹkan tí ò dáa lára àjẹ, àṣejù ní kẹ́ ẹ avoid. Nígbà ni wọ́n ní ẹ má jẹ nǹkan kan tó ní starch, èmi ò sínú category yẹn o. Ṣé àwọn pé àwọn dókítà wọn póríṣiríṣi, wọ́n mọ̀ là wá lọ́yẹ̀. But you need a bit of every class of food for you to be healthy. Protein is good, but you need carbohydrate for energy. You need your oil. Ẹ̀rẹ̀ lómi kò ní tí ìtọ́ ọmọ 40 ọdún, wọ́n á máa rò pé 50 ọdún ni. The skin is dry because you're not having enough oil. Àní ẹ̀dọ̀ òróró mu, ẹni bá jẹ aláràn yóò mọ̀ pé òróró ń bẹ nínú aláràn. Ṣé rọ ni? Tẹ́ bá ti ń ṣe gan, yóò ti gbé sójú báyìí, tẹ́yìn náà mọ̀ pé ń jẹ bẹ̀tà. Gbogbo àwọn ẹja tẹ̀ ń wò yẹn, they have what we call omega 3 fatty acids. Titus ló ń jáláràn. Yes, those are the things that make your skin smooth and fresh. Ẹ̀rẹ̀ lómi tó bá ní ẹ guess ọjọ́ orí ẹ̀, ẹ̀ lè guess. Tí n bá sọ fún yín pé mi ò tí 50, ẹ gbà mí gbọ́. Bẹ́ẹ̀ mo ti ń 60 lọ, torí wípé every essential thing mo ń try àti jẹ kéékèèké ẹ̀. Èso ń kọ́, ọsàn, ọ̀gẹ̀dẹ̀, àgbálùmọ́, mango, any that is season. Tó bá sọ pé àsìkò kinní kan lẹ́wà la, Ọlọ́run máa ń ṣe tó ṣe pé fruit tó bá wà in season are highest in concentration of what they contain when they are in season, not when they are out of season. So tó bá jẹ́ pé mango ló ń reign, ẹ jọ, ẹ jẹ́ dáadáa, ẹ ṣe mango jam fáwọn ọmọ yín. Tẹ́ bá lọ́mọ tí ò fẹ́ràn èso, ṣe bẹ́ẹ̀ ní blender tẹ́ fi ń lọ tá lé, ẹ mọ́gẹ̀dẹ̀ méjì, ẹ gé apple kan sí, ẹ gé carrot méjì sí, ẹ fún omi ọsàn sí, ẹ blend ẹ, kẹ́ ẹ sieve ẹ̀. Tẹ́yìn gan bá taste ẹ̀, ẹ mọ̀ pé kí èso ọmọ nìkan ló dáa fún, ó dáa fẹ́yìn fúnra yín. So everything is essential ma, but níwọ̀ntúnwọ̀nsí. Ẹ má kọ àmàlà ràpàtà kẹ wá nìkan mọ̀ gán bẹ̀. Ọbẹ̀ fúnra ẹ̀ níṣẹ́ tó ń ṣe lára. Do you understand? So ńgbà àmàlà bá pọ̀, tẹ wá ní ẹ ò ń gbọ́n bẹ̀, kí ni ń jọ́ ọmọ ń gbọ́n bẹ̀? No, ẹ jẹ́ kó ọmọ gbọ́n ọbẹ̀, because most of àwọn ọbẹ̀ wa, they are vegetables. They are good for the digestive system. So ẹ jẹ́ kó ọmọ yẹn kó fi àmàlà àbẹ́bà bí fùfú, whatever, kó fi kó ọbẹ̀ yẹn dáadáa. Ẹ jọ̀ọ́, it's essential.
The event continued with a presentation on eye health, moderated by one of the medical experts, Rotarian Dr. Basirat Giwa, an eye specialist who highlighted the value of protecting the sight and staying informed.
Specialty tèmi ní ojú. So tí n bá ti sọ̀rọ̀ general yẹn, ọ̀rọ̀ hypertension àti diabetes, ẹ rí wípé mo máa padà sí ọ̀rọ̀ ojú, torí ṣe rí àwọn àìsàn méjèèjì tí mo dárúkọ yẹn, hypertension àti diabetes, òun gangan ló ń ba iṣẹ́ tiwa jẹ́. Ọlọ́run má bà iṣẹ́ wa jẹ́. Ó ń ba ojú jẹ́ ju problem ojú gangan fúnra ara ẹ̀ lọ. So ìyẹn ló fi jẹ́ pé tí a bá ti fẹ́ sọ̀rọ̀ hypertension, diabetes, ó wà, ó ṣe pàtàkì gan-an. Bá ti ṣe ń dàgbà sí, ìyẹn ò kì í ṣe àrùn, kì í ṣe nǹkan tí ẹ ṣe àbí kì í ṣe nǹkan tí ẹ ṣe. Bá a fẹ́ bá a kọ̀, mọ́tò tá a rà ní ọdún 5 sẹ́yìn kò lè dàbí mọ́tò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà lénìí. Tí o bí Ọlọ́run ti ṣe dá ara wa nìyẹn. Àwa tá à ń bá yín sọ̀rọ̀, tá a bá wo fọ́tò wa ní bíi 20 years ago, màá tún máa wò pé, ah, mi ì dẹ̀rọ pé mo jọ màmá mi tó yìí. Nǹkan tí mo tó ń ṣẹlẹ̀ ni wípé mo ti ń dàgbà, mo ti bẹ̀rẹ̀ sí dàbí ìyá arúgbó yẹn. So bí ara gbogbo ara wa náà dẹ̀ ti ṣe rí nìyẹn. Ó yẹ ká tẹ́wọ́ ká gbà pẹ̀lú ẹ̀, kí la ti máa ń pè, pẹ̀lú faith, pẹ̀lú ìgbàgbọ́ wípé a máa máa bá lọ́kadà, máa ṣe kí inú wa máa dùn. So ọ̀rọ̀ ìlera, ọ̀nà mẹ́ta ni máa pín sí tó ní í ṣe pẹ̀lú ojú. Àkọ́kọ́ ń bẹ̀, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, newborn baby. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ní ayé ìgbà táwa yìí kéré, à ń dẹ̀ ń sọ̀rọ̀ ní ìgbà in the 50s, tó bá ṣẹ̀ṣẹ̀ bí àwọn ọmọdé yẹn, mo notice pé wọn kì í lajú. Newborn babies were always closing their eyes, but these days, wọ́n nítorí pé ojú ti là làwọn ọmọdé yẹn ṣe ń lajú. No, kò rí bẹ́ẹ̀ yẹn, nítorí wípé Ọlọ́run ti fún gbogbo wa ní ìmọ̀ ká bá ti ṣe ń tọ́jú obìnrin nínú oyún ká tó bímọ yẹn. Infection ni ọmọdé yẹn most of the time. Ẹ bá notice, ọmọ yẹn máa ìpín máa ń yọ lójú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí nígbà yẹn. Instead, ìgbà míì tó bá instead kan gbé lọ sí hospital, wọ́n á ní kó bẹ̀rẹ̀ sí kán omi ọyàn sí. Nǹkan táwọn ọmọdé yẹn ṣe máa ń díjú nìyẹn. Díẹ̀ díẹ̀ díẹ̀, á máa lajú as bí àwọn bó ṣe ń dàgbà sí kó tó dijọ́ súná. I'm saying newborn babies in those days used to have what you call discharge in the eyes, and erroneously people used to put breast milk. Some will survive. I mean, when I say the eyes will survive, some eyes will not. So mo fẹ́ sọ yìí pé ká jọ nítorí Ọlọ́run, torí pé a mọ̀ yìí pé gbogbo àwọn táwa ń bì báyìí, ó dàbí pé a lot of us àti kọjá bíbímọ, ṣùgbọ́n a ti di grandma àti grandpa. We are all looking after grandchildren. Ó dẹ̀ yìí ní ìmọ̀ràn tá a lè fún àwọn ọmọ wa tó bá gbọ́ ti ṣe ń bímọ. Ẹ má kan omi ọyàn sí ojú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí o. The worst ẹ tiẹ̀ lè ṣe lẹ́ẹ̀bá tiẹ̀ fògùn sí rárá, boiled clean water. Ẹ kàn boil omi kó hó dáadáa, omi yẹn ti sterile dáadáa nìyẹn. Tó bá dẹ̀ ti tutù, kẹ mú cotton wool, kẹ máa fi bá mi clean ojú yẹn títí di ìgbà tí bóyá aunty nurse tó wà ládùúgbò ni, àbí ẹ máa padà lọ́dọ̀ doctor kan sọ nǹkan tí wọ́n máa fi sí ojú ọmọdé yẹn. Level tí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Tó bá wá dé level làwọn ọmọ tó ń lọ sí school, torí pé ó ti wà nínú àṣà tiwa ni, táwọn tẹ bá rí ọmọ tó ń lọ, you see a little child, a 7-year-old child or a teenager, ah, ọmọdé yìí ní kékeré ó ti yá ń wọ glasses, kí ló máa ṣẹlẹ̀ tó bá dàgbà? They see young children as they are wearing glasses at this age, what's going to happen when the child gets older? That is the culture. Àṣà wa nìyẹn. A ti rò wípé ẹni tó ti dàgbà ló gbọ́dọ̀ máa wọ glasses, whereas ẹ bá dé ìlú òyìnbó, káyọ̀ pọ́n ọmọ sẹ́yìn ní tẹ́ bá dẹ̀rọ ọmọ káyọ̀ báwọn máa ń pọ́n ọmọ sẹ́yìn, ẹ̀ rí ọmọ tó pọ̀n sẹ́yìn tó máa so jígí mọ́ lójú, nítorí pé láti kékeré, ibì kan tó wà nínú ọpọlọ yẹn tí wọ́n láti make sure pé ó ń ṣiṣẹ́ dáadáa. Tó o bá fi jígí yẹn sójú ẹ̀, tọmọdé yẹn bá ṣe ń dàgbà sí i, kò ní ríran dáadáa mọ́. So level tá a gbọ́dọ̀ dé nìyẹn yìí pé èèyàn ń wọ glasses yẹn kò mean wípé ojú ẹ̀ máa fọ́. Bí ṣe ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́lọ́run ti ṣe dá ara ìkọ̀ọ̀kan nu wa, tó dá wa ní kúkúrú, tó dá wa ní gíga, tó dá wa ní sísanra, tó dá wa ní pẹlẹngẹ, ni àwọn ojú yẹn náà ṣe yàtọ̀ síra wọn. Ẹlòmíì, nǹkan tó jìnnà sí ni kò ní rí. Ó dìgbà tó bá súnmọ́ ẹni yẹn tán báyìí kó tó rí. Ìyẹn là ń pè ní short sightedness. Ẹlòmíì, nǹkan tó súnmọ́ yẹn ni kò ní rí. Ọmọ mi kò dẹ̀ ní rí, torí pé kò kí ń ṣe àṣà wa níbí pé kó a máa test àwọn ọmọ wa kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ school. Ìgbà míì, ó lè jẹ́ teacher ló máa wá sọ. Tó bá lọ jẹ́ pé ọmọ ga, wọn ò ní gbé síwájú kíláàsì, torí pé orí àwa máa disturb àwọn yòókù. Ẹ̀yìn pátápátá ló máa gbé sí. Ọmọdé yìí ò ní rí nǹkan kan, kò dẹ̀ ní lè sọ̀rọ̀ nílé. Mi ò, I'm not complaining, I'm not condemning you, torí pé èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, pẹ̀lú gbogbo bí ti ṣe jẹ́ doctor tí mo jẹ́ doctor olójú, my second child, ọmọ mi kejì, ó ti dé SS1. Ẹ lè imagine, ó lọ through primary school, ó dé SS1 before ká tó discover pé kò ríran rárá. That is the culture. I will just say that ṣé bẹ́ẹ̀ mi yẹ ẹ̀ ń ríran, kí ló dé tí ò ṣe lè ríran? After all, I can see now. Why? Even when the poor girl, ọmọ yẹn tó wá máa wá bá mi ní hospital, tá a máa check gbogbo wọn, tó bá ti débi kan tó lóun ò rí mi, believe it, get out, my friend. Àfìgbà tọmọ fúnra ara ẹ̀ tó gbẹ̀yìn lọ bá àwọn doctors mi pé kọjọ kan test òun, ká tó mọ̀ pọ́mọdé yẹn ò rí nǹkan tó jìnnà sí rárá rárá. Ìgbà táwa ṣẹ̀ṣẹ̀ wá fún ní glasses yẹn, SS1, ló bá ń sọ fún mi pé ṣé mo mọ̀ pé ní boarding house tó máa ń fi fíìmù hàn àwọn lálẹ́, àwọn senior máa wà wájú, ẹ̀yìn lòun máa ń jókòó sí, pé mo kì í rí nǹkan kan, òun kàn máa ń gbọ́, òun kàn á kàn ti gbà fọlọ́run, á máa gbọ́ sound tó wà níbẹ̀ ni. So a máa fẹ́ jọ, tọmọdé yẹn bá ti complain pé òun ò rí nǹkan tó dàbí tẹ ṣàkíyèsí pé tó bá ń wo tẹlifíṣàn, òun ló máa bọ́ síwájú, á fẹ́ kórí bọ́nú screen tẹlifíṣàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi mú lọ kọ́ test ojú ẹ̀. Pé èèyàn ń wọ glasses kò mean wípé Ojú ẹ̀ máa fọ́ tó bá dàgbà. Kì í ṣe iṣẹ́ àrùn àgbà. Bí Ọlọ́run ti ṣe dá gbogbo wa nìyẹn. Èyí tó wá dùn wá ní age tá a wà yìí, ìyẹn tiẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí age 40, tí wọ́n pé ẹ̀ ń rìnà dáadáa, ibi tó jìnnà sí yín àti tó ń kàwé krakrakra. Tó bá dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí dé age 40, Ọlọ́run ọba mi tún ti sọ wípé àgbà ti bẹ̀rẹ̀ sí dé. Ẹ kàn rí pé ẹ fẹ́ ẹni tó jẹ́ Muslim, ó fẹ́ ka Quran, tiẹ̀ tún better, torí gbogbo àwọn letters Quran tóbi díẹ̀díẹ̀. Wọ́n dẹ̀ tẹ̀ máa ń ṣe àwọn Quran kan ní big print. But Bible, ẹni tó fẹ́ jí tó kà akọ̀rọ̀ kò lè ka Bible láàárọ̀. Nǹkan tó kọ́ ṣe bó ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn láàárọ̀ kùtùkùtù tí iná ò fi bẹ́ẹ̀ bright, kò ní lè ka Bible lẹ̀, á máa complain, iṣẹ́ ọ́fíìsì yìí ti pọ̀ jù, òun ló ti ń bojú òun jẹ́. Iṣẹ́ ọ́fíìsì náà kàn ò bojú ẹ̀ jẹ́. It's because you are now getting to that age that you are going to need reading glasses. So anytime from 40, a máa need reading glasses. Mo dẹ̀ sọ pé nǹkan tó súnmọ́ yín ni o, kò ń ṣẹ́ni tó ń kàwé nìkan ló need reading glasses. Mo rántí nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ practice, a bá sọ fún wọn wípé o máa need reading glasses, and why? Maybe because you are 40. Why? My grandfather never wore glasses and he lived till 90 10, he lived till 100. Well, at the first question I do, did your grandfather go to school? He won't be able to answer me. Ìwé mélòó ló ń kà? How much reading was he taking part in? In Oroyin there at Dosunmu Street, a lot of the traders there, wọ́n need the glasses. Kí ló máa ń kà? Kí ló ń kà mà? Owó ni. So you need the glasses fún yẹn. Wàhálà yẹn rí ẹ wọ́n yẹ. So bóyá nǹkan tí grandfather yẹn ń ṣe nìyẹn. So don't tell me your grandfather ẹ̀ nìyẹn. Number two, reading nìkan kọ́. Tẹ́ bá wá notice, ẹ lè rí sewing mistress àti bàbá aláago, ó lè má lọ school. Tẹ́ bá ẹ kì í rí glasses lójú wọn, torí pé sewing mistress fẹ́ ṣe kí ni? Ó fẹ́ kí òwú bọnú abẹ́rẹ́. So gbogbo àwọn nǹkan kéékèèké, sewing mistress, bàbá aláago, the watch repairer àti printer. Ṣe printer máa ń ṣe kinní kan, gbogbo ẹ ti yí padà ní sèlẹ́yà tí wọ́n máa ń ṣe kinní kan tó wọ́n ń pè ní setting, tó wọ́n máa kó àwọn kinní yẹn kéékèèké kéékèèké. Tó bá ti ń gbé 40, kò ní rí dáadáa. So gbogbo nǹkan tá ń ṣe ní close work, ìyẹn máa ṣẹlẹ̀ at 40. 40 yẹn náà kẹ̀, tàbádẹ́ bá dẹ̀ ti ṣe tó ti test ẹ̀ ní à ojú o ti dé age tó máa need reading glasses nìyẹn o. Á dẹ̀ máa ṣe lọ bẹ́ẹ̀ yẹn. But a tún máa sọ fún wọn, tá a bá ti fún yín ní reading glasses, tẹ́ bá pé 40, ẹ jọ̀ọ́, ẹ máa padà lọ every year àbí every 2 years wọ́n test ojú yẹn. You need to be tested every 2 years as you get older, because size glass ta fún yín nígbà tẹ́ pé 40, òun kọ́ lẹ máa lò nígbà tẹ́ bá pé 45 o, òun kọ́ dẹ̀ lẹ máa lò tẹ́ bá pé 50. Irú glasses tó wà lójú mi yìí sí, tẹ́nìkan bá sọ yìí pé torí pé òun ti 40, pé doctor ṣe lè fún òun ní reading glasses, gbàgbé, kò ní ríran, because if the person is 45 and I'm 73, ṣe rí pé size yẹn ò tiẹ̀ bára wọn mu rárá. So ẹ jọ, tó bá ti bí ẹni wípé láti ọ̀run lọ́lọ́run tiẹ̀ ti wá ṣe regular medical check-up tí òyìnbó sọ wípé ká máa check ìlera wa lóòrèkóòrè. Once tá a bá ti dé age 40, tẹ́tí lọ ṣe test, wọ́n ti sọ wípé ẹ máa máa need glasses, wọ́n ti ṣe glass, ẹ máa máa fi ka nǹkan fún yín. Ah, every 2 years lẹ gbọ́dọ̀ máa lọ kọ́ tún check láti change glasses yẹn. Kí ẹ pé kí ẹ sọ fún doctor pé glasses mi ti weak, kò sí nǹkan tó glasses ò weak o, ojú tiyín ni ó ń dàgbà sí. Ẹ tún padà lọ, wọ́n á tún test yín, ẹ dẹ̀ fi wọ́n á lè tún change glasses yẹn. Ṣé wàá rí bẹ́ẹ̀ padà lọ change glass yẹn, Ọlọ́run tún fi kinní yẹn kẹ́ wa ni, because that same age, gẹ́gẹ́ bí nǹkan tí ìyá ìyàwó bá yín sọ lẹ́ẹ̀kan, bá a ṣe ń dàgbà sí, ara ti bẹ̀rẹ̀ sí di ara àgbà. They won't test you just for the glasses. À check ìfúnpá, à check sugar, torí gbogbo àwọn kíní méjì tó máa ń ba ojú jẹ́ nìyẹn. Ìyẹn ló máa jẹ́ opportunity. Wọ́n á check ẹ̀, nǹkan kan lè má ṣe, á dẹ̀ ní kẹ́ máa lọ. Torí pé wá change glasses, wọ́n dẹ̀ ń check ojú. Ó wá ti nǹkan kẹta, àrùn kẹta ojú tí ó máa ń ba àwa eye specialist nínú jẹ́. Ó máa ń bà wá nínú jẹ́ púpọ̀. You know why? Because kí doctor rí patient tó mọ̀ wípé òun ò lè ṣe nǹkan kan sí mọ́, ojú yẹn ti lọ, ó máa ń bàyàn nínú jẹ́. Àní nǹkan tá à ń pè ní àrùn glaucoma nìyẹn. But good, nǹkan tó dáa jù nípa glaucoma ni pé tẹ́ bá ń lọ déédéé, tá a tètè rí, tó yẹ pé ẹsẹ̀ olúwa rẹ̀ ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sínú clinic mi, ó ti di dandan, kò gbọ́dọ̀ ever padà wá kọ́ fàǹtẹ̀ǹtẹ̀.
She further stressed the need for consistent eye care and revising eyeglass prescriptions as vision evolves, recommending a 5-year interval for reassessment to ensure comfort and precision. In response to the question about dietary choices for eye care, she concluded by reiterating the essence of moderation in diet, linking balanced nutrition to overall well-being and sustained eye health. Finally, Rotarian Toyin Sani commented on stress. The session provided practical stress management steps and indications to seek professional support.
Stress cause diabetes. Stress cause organs failure, kidney failures. A lot of people, we don't know all that. Ojú bíntín la máa fi ń wo stress, and it kills people gradually. When you have prolonged stress, prolonged one, it becomes mental health issue. I am talking about this from the practice of a mental health nurse. When you have prolonged stress, it becomes anxiety. Your children cannot even speak with you. They will run away from you because you are not ready to listen to them because you are going through some stress at market. That stress you went through at market, you take it home. Am I making sense? It affects your whole body system. When you have stress at market, whatever challenges you face at market, whatever demand you have at market, don't take it home. Don't take it home. Because when you get home, you get frustrated, you become irritable. Even your own husband cannot speak with you. Your children cannot enjoy you. Your husband cannot enjoy you. The same thing, our mothers cannot enjoy our daddy. Because they've been through some situation at work. That is why when we are at work, you just say to, when you are coming home, whatever happened at work, just leave it at work. Whatever you happen in your home, don't bring it to work. Because what's happening in your home, you bring it to work, it will affect your work. It will affect your colleague. You will make so much mistake. Ìlú tí èmi ti wá, when you have prolonged stress, you have to go through assessment. What assessment simply means, maybe you are going through some mental issue. Àrùn ọpọlọ. That is what we call prolonged stress. Because when you have prolonged stress, your behavior towards other people will definitely change. Wọ́n á sọ di ajá oníkanra. But people doesn't know what you are going behind, what is happening to you behind the scene. And when you have stress, it becomes headache. Constant headache become what? Blood pressure. Ṣó ti yé yín ibi tí stress ti máa ń fa àrùn kárùn? Too much stress, you have blood pressure. From blood pressure, it affects your whole system. So we need, how do we react to whatever happens in our around? How do we react? That is why tẹ́lómi tó bá gbọ́rọ̀ yìí mi, igbe tó bá ké báyìí, ó máa ṣe kí ni? Ó máa mú ìdílé rẹ̀ ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ńgbà míì wọ́n sọ pé, "Ah, calm down, calm down, don't stress, don't stress yourself." Àwọn tó ń sọ fún ẹ pé don't stress yourself, they know what they're talking about. Because stress yẹn, ó ti ṣe kí ni, ó ti jẹ́ kí ìfúnpá kó lọ sókè. Ibi tó tí ìfúnpá bẹ̀rẹ̀ sí lọ sókè àti ó ti develop blood, ẹ̀pá pẹ́ tó ti ní blood pressure lára tẹ́lẹ̀. Tó o bá tún gbọ́ ìròyìn tí ò tẹ́ ẹ lọ́rùn, maybe ìyálájẹ́ àbí ará ọjà kan jẹ́ ẹ́ lówó, ó ní owó ẹ̀ ò tí ì ready, ló bá mú ìró, ló bá dìjà. Ibi tó ti mú ìró sínú sí bí ẹ kò sanwó mi, kò sanwó mi, kò sanwó mi, blood pressure ẹ ti lọ sókè. So how do we prevent that? How do we prevent unnecessary stress? We need to look our way and our lifestyle.
All the way from instance, you have a shop in Lagos and you are coming all the way from Ebute Metta, you're coming all the way from Egbeda, driving from Egbeda down here is stressful. Am I making sense? It's stressful. And when you all, I can remember one of my brother needs to live, she lives in, he lives in Ikorodu, and he's teaching at somewhere in Ebute Metta. He developed blood pressure. He has to resign. So all these things we need to do. If you want to have a good life, live a well meaningful life, you need to learn how to control your stress level. Change your lifestyle.
Following this, the market secretary commended the Rotary Club of Gbagada for its support and collaboration in promoting health and wellness within Olowe Market, Oke-Arin community. In his speech, the president of the Rotary Club, Rotarian Oluwatosin Olawoyin, expressed gratitude for the partnership which made the day a success, highlighting the collective efforts of Rotarians and residents.
Ó ṣòwò pé amúlera wa lọ́kùnkúndùn ni. Ẹ ṣé gan pé a pè yín, torí tá a bá tún dá ní tá a dá alábàá báyìí tẹ́ ẹ̀ jáde, kí la ti fẹ́ ṣe? That's another thing. So I really want to appreciate everybody and the entire membership of Rotary Club of Gbagada. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan ma, thanks a lot.
The vote of thanks was delivered by female representative from Olowe Market, appreciating the Rotary Club of Gbagada, especially Rotarian Ogundele Abosede, the Iyalaje of Olowe Market, whose influence made the outreach a reality. The medical outreach concluded with drug distribution and consultations for all attendees, whose hearts were filled with gratitude for a brilliant and life-changing initiative.
Pàtàkì ohun tá à ń ṣe lénìí nípa ìlera wa, títorí wípé àwọn èèyàn wa wọ́n kàn mọ́ láti máa tajà, láti máa gbowó, ṣùgbọ́n àti fi àsìkò sílẹ̀ láti ṣe a check-up, they don't have the time. They cannot create time to check their whole body to know what is happening to them. But we Rotarians, as you can see my people, I brought Rotary Club of Gbagada to come and do the awareness, health awareness, disease control. So at least they can see themselves. If they have money, health must follow. If they have wealth, money can come. This is the first leg, Rotary Club of Gbagada. I am bringing the second leg from Eko Atlanta, USA. They are coming in full force. About 60, 62 medical practitioners are coming from US to do examination for my people. Láti yẹ ara wò, èyí tí eyín ń dùn, wọ́n máa bá wò ó. Èyí tí ó ní pelvic ulcer, gbogbo ìlera àwọn tí Amẹ́ríkà ń gbé e bọ̀ wá fún wa. Gbogbo àwọn ọjà mi ni mo pè pé kí wọ́n wá. So títorí ìdí èyí ni wọ́n ń bọ̀.
Gbogbo nǹkan tá a bá máa ṣe, ká máa ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. Oúnjẹ ni, a fẹ́ gbé nǹkan láyà ni, kó máa jẹ́ níwọ̀nba níwọ̀nba níwọ̀nba. Ká máa ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Tó bá jẹ́ pé medical náà line la wà, ká ṣe níwọ̀ntúnwọ̀nsì. Tó bá dẹ̀ jẹ́ pé àgbo náà ní ewé àti egbò, ká ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ká má jẹ́ kí a da gbogbo ẹ̀ pọ̀, ká lè rí àlàáfíà láti fi lo ayé wa.
It's a very good program founded by this Rotary Outreach. It's a very nice one, encouraging and inspiring to us. So the program has kind of helped us to be aware of some of the medical issues that everyone individual is facing. So we are very glad, and we hope that this outreach will continue. It will not stop by the Rotary Outreach. It's a very welcome program for all the market women because it has Help us to be able to be medically aware of some of these medical issues that we are facing day to day. So we are very happy, we are very grateful to the Rotary Outreach of Gbagada for this welcome development. And I just hope it will continue because it's beneficial to every one of us. Health is wealth. So I hope it will continue. I want to also thank the executive of the Market Association for this move.
It has been an enlightening experience right here at Olowe Oke Arin Market here in Lagos, where the Rotary Club of Gbagada once again has extended its commitment to community health through medical services and awareness campaign. Thank you for staying tuned. Kindly follow us on all our social media platforms on X, Instagram, and Facebook at Eko Hot Blog. Also, subscribe to our YouTube channel at Eko Hot Blog. Susanna Molayo reporting for Eko Hot Blog.